Ẹ́kísódù orí 17. Gbogbo ìjọ àwọn ènìyàn sì rìn láti ijù Sínì lọ ní ìrìn wọn gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n sì dó ní Réfídímù. Omi kò sì sí fún àwọn ènìyàn náà láti mu. Nítorí náà lé àwọn ènìyàn náà ṣe ń bá Mósè sọ̀, wọ́n sì wí pé, "Fún wa lé omi kí a mu." Mósè sì wí fún wọn pé, "Èéṣe tí ẹ̀yin fi ń bá mi sọ? Èéṣe tí ẹ̀yin fi ń dán Olúwa wò?" Òǹgbẹ omi sì gbẹ àwọn ènìyàn náà níbẹ̀. Àwọn ènìyàn náà sì ń kùn sí Mósè, wọ́n sì wí pé, "Èé ti rí tí wọ́n fi mú wa gòkè láti Íjíbítì wá láti fi òǹgbẹ pa wá àti àwọn ọmọ wa àti ẹran wa?" Mósè sì ké pe Olúwa wípé, "Kí lèmi ó ṣe fún àwọn ènìyàn yìí? Wọ́n fẹ́rẹ̀ sọ mí lé òkúta." Olúwa sì wí fún Mósè pé, "Kọjá lọ síwájú àwọn ènìyàn náà, kí o sì mú nínú àwọn àgbààgbà Ísírẹ́lì pẹ̀lú rẹ, kí o sì mú ọ̀pá rẹ tí ó fi lu odò nì lé ọwọ́ rẹ, kí o sì máa lọ. Kíyèsí, èmi ó dúró níwájú rẹ níbẹ̀ lórí òkúta ní Hórebù. Ìwọ sì lu òkúta náà, omi yóò sì jáde nínú rẹ̀, kí àwọn ènìyàn kí ó lè mu." Mósè sì ṣe bẹ́ẹ̀ lé ojú àwọn àgbààgbà Ísírẹ́lì. Ó sì sọ òkúta ibẹ̀ ní Màsà àti Mẹ́ríbà, nítorí asọ̀ àwọn ọmọ Ísírẹ́lì àti nítorí tí wọ́n dán Olúwa wò pé Olúwa ha ń bẹ láàrin wa tàbí kò sí. Nígbà náà ni Amaleki wá, ó sì bá Ísírẹ́lì jà ní Réfídímù. Mósè sì wí fún Joṣua pé, "Yan ènìyàn fún wa, kí o sì jáde lọ bá Amaleki jà. Lé ọ̀la lèmi ó dúró lórí òkè tí èmi ti ọ̀pá Ọlọ́run lé ọwọ́ mi." Joṣua sì ṣe bí Mósè ti wí fún un. Ó sì bá Amaleki jà, àti Mósè, Árónì òun Húrì lọ sórí òkè náà. Ó sì ṣe, nígbà tí Mósè bá gbé ọwọ́ rẹ̀ sókè, Ísírẹ́lì á borí. Nígbà tí ó bá sì rẹ ọwọ́ rẹ̀ sílẹ̀, Amaleki á borí. Ṣùgbọ́n ọwọ́ kún Mósè, wọ́n sì mú òkúta kan, wọ́n sì fi sí abẹ́ rẹ̀, ó sì jókòó lé e. Árónì àti Húrì sì mú un lé ọwọ́ ró, ọ̀kan lé apá kìíní, èkejì lé apá kejì. Ọwọ́ rẹ̀ sì dúró gan títí ó fi di ìwọ̀ oòrùn. Joṣua sì fi ojú idà ṣẹ́gun Amaleki àti àwọn ènìyàn rẹ̀ túútúú. Olúwa sì wí fún Mósè pé, "Kọ èyí sínú ìwé fún ìrántí, kí o sì kà á létí Joṣua, nítorí tí èmi ó pa ìrántí Amaleki run pátápátá kúrò lábẹ́ ọ̀run." Mósè sì tẹ́ pẹpẹ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Jèhófà Nísì. Ó sì wí pé, "Olúwa ti búra, Olúwa yóò bá Amaleki jà láti ìrandíran." Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run gba ọpẹ́ wa. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti ka ọ̀rọ̀ yín lónìí, ẹ gbà yín wá. Ọlọ́run, a gbàdúrà wípé kí ẹ gbà wá, kí ẹ pẹ̀lú wa nígbà tí a bá ń la ogun kọjá, kí ẹ sì ṣẹ́gun fún wa, kí ẹ ràn wá lọ́wọ́ láti ṣẹ́gun ọ̀tá, láti borí gbogbo àwọn ọ̀tá tó ń gbógun tì wá. Jésù Olúwa wa, àmín. Ó dàbọ̀.